These are the times when fishes drown. These are the times when birds fall down from the skies. These are the moments when rainwater is boiling hot. These are the days when the sun refuses to shine. Ayé àkàmàrà ẹ̀. Ayé ẹlẹ́mẹ̀rẹ̀. Ayé asán ni. Ayé òtúbáńtẹ́ lásán. Ohun ojú mi rí, ẹnu ò lè sọ. Ohun ojú ti rí, etí ò gbọ́dọ̀ bá mi gbọ́. Ìtàn ayé mi, odò àgbọ̀n ọ̀gbẹ́ni. Ọ̀rọ̀ ayé mi, ó mú ọkàn mi gbọgbẹ́ o. Ọkàn mi gbọgbẹ́ o, ọkàn mi gbọgbẹ́ o. Omijé ojú lójú mi lójoojúmọ́ o. Omijé o. Ọkàn mi gbọgbẹ́ o, gbọgbẹ́ o. Eṣinṣin jẹlẹ́gbò, tẹ́lẹ́gbò bá jẹ́ ṣinṣin ayé awi. Oh, yeah. When a dog bites a man, it's no news. But when a man bites a dog, he has broken one of life's rules.
Daddy, ẹ̀yin lè padà báyìí náà for now. Ẹ ká lọ take up from here. But if there's any need fún wa láti tún pè yín fún àwọn ìwádìí mi, so I get back sí yín.
Ìbùkún, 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 kí ni mo fi ṣe é? Ayé mi.
Ọ̀gá ọlọ́pàá, ṣé ẹ̀gbọ́n mi ti kú bẹ́ẹ̀ ni?
No, it's alright. Everything's alright. Officer.
Ayé àkàmàrà
Take it easy, my dear. Just don't worry. Just.
Ayé ẹlẹ́mẹ̀rẹ̀.
This room, this room, this room, this room.
Ayé asán ni. Ayé òtúbáńtẹ́ lásán. Ohun ojú mi rí, ẹnu ò lè sọ. Ohun ojú ti rí, etí ò gbọ́dọ̀ bá mi gbọ́. Ìtàn ayé mi, odò àgbọ̀n ọ̀gbẹ́ni.
Ẹ ti rí rísì tó ṣe jẹ́ pé anytime tí máa ń bọ̀ báyìí mi kì í sọ fún yín. Ẹ máa máa fi kọ́ òun máa léèyàn káàkiri. Ibo lẹ dé o, ìjọ ò lẹ dé, ìdí kan kí ah wàhálà yìí ti pọ̀ jù.
Ṣé ń gbọ́ Yorùbá? Ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Mélòó ni ìyàwó àbí tí mi ní káràmásìkì ẹyọ kan tó wà lẹ́yìn mi? Ah, wo, jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, èmi ló yé. Ìrìn kékeré kọ́ ní ìrìn tẹ́ ìrìn kẹ́ tó dé bí báyìí. Látòdì di nànà ọ̀dọ̀ yín yẹn nílùú Èkó síbí. Ah, èèyàn gbọ́dọ̀ máa mọ́nítọ̀ ènìyàn pé ṣé dáadáa ni, bó lẹ dé, bó lẹ dé.
Ẹ má wà dá lóhùn jàre. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lẹ́ ń ṣe yẹn. Ó kàn ń yọ̀ ni.
Ó dẹ̀ ń yọ̀ náà ni. Gẹ́gẹ́ bí òwe àwọn àgbà ni, wọ́n ní ẹ̀jẹ̀ ó kì ju omi lọ.
Ah ah, sister mi, ewo ń tẹ̀jẹ̀ àtomi báyìí ní ìsìn, kí la tí ì sọ?
Ó kàn wò ó, ṣé orí ìwọ àti ọkọ ẹ̀ bẹ́ẹ̀ ṣe dé báyìí tí mo rí yín, ṣe lára mi yá gágá, tínú mi dùn, tí mo wá wò pé ẹ́ èmi lọ lọ́pẹ́, ó yẹ kí n máa dúpẹ́ ni.
Òótọ́ lẹ sọ. Ẹ bójú bá pé 1 million láàrin ọjà, ojú olójú báyìí kò lè dàbí tèmi, tiwa la máa mú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ní ẹ fẹ́ sọ kankan fún mi tí n bá dé.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ tó dẹ̀ ṣe kókó ni.
Ọ̀rọ̀ Bùkún ni mo fẹ́ sọ.
Kí ló ṣe Bùkún?
Kílẹ̀ ayé ẹ̀ bá lè dáná ni. Wọ́n ní bí ṣe ò bá là, ìlú díẹ̀ láti là ní. Ìbùkún ti jáde secondary school tó ti kàwé tán. Mi ò fẹ́ kóun náà jókòó kalẹ̀ sí bíbá ìkojú. Kí n máa dáko, kóun máa bá mi roko. Mi ò fẹ́ bẹ́ẹ̀. Bó bá ti wọ̀, mi ò fẹ́ kóun náà tún gbé wọ̀ ni. Ìdí tí mo ṣe ní mo fẹ́ rí yín nìyẹn. Àmọ́ ìrànlọ́wọ́ tí wà tọkọ ẹ bá ní pé fẹ́ ṣe fún mi lórí ọ̀rọ̀ Bùkún, ìyẹn ni mo fẹ́ mọ̀.
Well, èmi àti ìyàwó mi là jókòó báyìí. So irú ìrànlọ́wọ́ tẹ̀yin bá ń fẹ́ gangan ò ní kẹ́ sọ.
Mo fẹ́ kẹ́ bá mi mú Ìbùkún lọ sí Èkó. Kó náà máa lọ ṣe nǹkan ọ̀tun lẹ́kọ̀ọ́. Kí tiẹ̀ tó yàtọ̀ sí tèmi tí mo wà ń bí báyìí. Ní tí mo fẹ́ nìyẹn.
Well, tó bá jẹ́ ìyẹn ni ṣe mọ̀, ìwọ̀nba ní èmi lè sọ sí yẹn, àwọn obìnrin ló nílé. So madam, over to you.
Sister mi, ẹ má worry, a wá nǹkan ṣe sí.
Mo fẹ́ kẹ́ wá nǹkan ṣe síbẹ̀ ṣe wáyé ni.
Ló ní kíákíá ni.
Bẹ́ẹ̀ ni.
Léni eléni.
Ìyọba, kò sí tí Bùkún ṣe fún mi bí. Kò bá mi gbégbá, kì í tẹ̀lé mi lóko, kò sí tó ń bá mi ṣe. Ń gbọ́ kàwé mẹ́wàá tiẹ̀, kó náà lọ yanjú ara ẹ̀ ni, kó ba lè wúlò fún ara ẹ̀ lọ́jọ́ iwájú. Nísìnyí ni o. Ẹ Ìbùkún! Ìbùkún!
Ma, ma.
Ọkọ wo, mo ti sọ fún mọ́mí àti àti wọ́n ti lé kò ti yá, òun tẹ̀lé wọn lọ báyìí. Lọ kó gbogbo ẹrù ẹ, padà kó gbogbo ẹrù ẹ ní kíákíá kíákíá kíákíá. Ó yá, ó yá, ó yá, má gbàgbé nǹkan kan, má gbàgbé nǹkan kan. Mo ṣe bàbá mi ojú òní tì, àjèrè wọn o, èmi ní wá yín tì lágbára Ọlọ́run. Ẹ wo iṣu ọmọ àjìnà fún yín.
Ẹ̀yin náà dẹ̀ pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Púpọ̀ tó lọ́mọ yìí bó ṣe wà yìí.
Olúwa, how are you? Okay, ìwọ tẹ wà nulẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Mo gbọ́ pé Adé ló lè wá welcome wa.
Ìgbà tó ń ti wá bá yín, mo fi òpin inú ilé lè ṣe bọ̀. Má bínú.
Ọbalolúwa, I have good news for you. Mọ́mì, wọ́n rí i pé wàhálà tá a máa ń ṣe nínú ilé pọ̀. So wọ́n ti ease stress wa. You get it? Wọ́n ti mú ọmọ ọ̀dọ̀ wá fún wa. I mean house help.
Ẹ níta ni ọmọ ọ̀dọ̀dà.
Ẹni tó dúró yìí.
Don't even think about it. Ìbùkún is your cousin. Ọmọ sista mi nìyẹn. Kì í ṣọmọ ọ̀dọ̀ kankan. Ìbùkún, Ọbalolúwa nìyí, ẹ̀gbọ́n ẹ̀ ni. Ọbaṣọlá ni, month wo ni ẹ náà?
February.
Ọbaṣọlá is August. So ojú lọ gan ni. You're about 6 months older than him.
Mọ́mì.
Yes, you heard me. Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn.
Ẹ̀mí pé ó jù mí lọ.
Ẹ̀gbọ́n ẹ̀ òun ni kò ṣọ́ra ẹ̀.
Nice meeting you.
You have to be pleasant. Say hi. Mama, let's come in.
Ìbùkún wo, feel free o, ṣó ti gbọ́, ilé ni ilé ẹ. Nǹkan tó bá fẹ́ òun ni kò ṣe.
Wo, ẹ máa sọ̀tà ara yín.
Wàhálà.
All right, Daddy.
All right.
Ọbaṣọlá, bá ẹ̀gbọ́n ẹ gbé báàgì ẹ̀ wọnú ilé lọ.
Mọ́mì, mọ́mì, kí n tún bá gbé báàgì lọ sínú guest room. Kí n tún bá gbé báàgì lọ.
Kíá, ẹ̀gbọ́n ẹ̀ ni, gbé báàgì ẹ lọ sínú guest room.
Okay. Ọbalolúwa, wọ́n ní kí n gbé báàgì lọ sínú guest room.
Is that too much for you to do?
For her?
Jọ gbé báàgì lọ́nu ilé fún mi.
Don't mind him. Bá ẹ̀gbọ́n ẹ̀ gbé báàgì.
Má dá wọn lóhùn jàre Ìbùkún, ìwọ náà ti wá láàárín àwọn ọkùnrin nìyẹn, ọmọ bóyá máa ṣe rẹ̀.
What did you bring for me?
Sista mi ní kí n fún ẹ ní nǹkan.
Just look at yourself. Wọ́n rẹ̀ gbogbo bó ṣe rí wí dáadáa. Wọ́n ní kí bẹ́ẹ̀ gbé báàgì wọ̀ ọ́. Wàá bí gara lẹ́yìn ọ̀gá pa àwọn ṣe báyìí. Do I look like an house help? Ẹ ṣé mo jọ house help lójú ẹ̀? Sọ fún mi náà, sọ̀rọ̀ bí ewo bí ewo bí àrùn tó bí ewo. Ṣé jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ? Nínú ilé tó wà yìí, you need to be very careful. Very, very careful. Yàrá yìí pọ̀, I don't even know if you know last key. It's none of my business.
Tó bá wọn bá gbé ṣì tó gbé sí bíbá, tó bá wọn kò gbé wọlé, tó bá wọn kò má gbé wọlé, ìwọ ló mọ̀. Bá jẹrà sí bíbá, the decision is yours. Okay? Never, never in your life. Wo.
Is there more to this?
Pìkìlìpìkì, arúgbó ti pèsè ta ni ó sọ? Mo ń sọ òyìnbó. Never. Talk to me in that manner again. Don't you ever ask me stupid question, okay? Nonsense.
So, Moya.
Ọbaṣọlá.
Yes, mommy.
Kí ló tó serve cup Ìbùkún?
Mommy, omi rẹ̀ wájú ẹ̀ tó bá fẹ́ mu omi, kó gbé omi kó bù sínú cup kó dẹ̀ mú fúnra rẹ̀. I'm not a maid.
Ọbaṣọlá.
Yes, mom.
Ṣọ́ ara ẹ gidi gan ni. Ṣọ́ ara ẹ gidi gan ni. Ilé ẹ ó ń ga ju onírè lọ. Èmi ni mo bí yín, mi ò dẹ̀ ní fi ọmọ kan kẹ́kọ̀ọ́. Do you understand me? And let this be the first and the last time you're ever going to behave in this manner. I do not like it. Òun ni mo sọ fún ẹ yẹn o. Má wá ìbínú mi. Ó yá gbé omi yẹn sìn kó serve cup ẹ.
Okay.
Akànní ò sọ fọ́mọ ẹ̀. Ó sọ fọ́mọ ẹ̀.
I'm really surprised at what you're doing. Why are you behaving like this? So, you can't be charitable for once?
Daddy, not for her. I'm not a maid. Mi ṣọmọ ọ̀dọ̀ ẹ̀. Mo ṣọmọ ọ̀dọ̀ daddy. Ah.
Ó jẹ́ gbé ẹnu ẹ dákẹ́ ń bẹ̀ yẹn. Kó ṣọ́ ara ẹ̀.
Mama ba. So, ṣe bó ṣe train ọmọ ilé.
Ah ah. Kí ni tèmi ń sìn? Ó dáa. Èyí tó da ti bàbá ẹ̀ ni. Èyí tí ò da ti yẹ́ ẹ̀ ni àbí? Ó ṣe.
Daddy, mummy, ẹ fọkàn balẹ̀. Èmi ni tiyín ní tòótọ́.
Wo lè máa ṣàwàdà ń tiẹ̀. Gbogbo nǹkan ni kò fi máa ṣàwàdà.
Ojú mi rí, ẹnu ò lè sọ.
Báwo ṣe ṣe tá aṣọ jó mọ́ ẹ lọ́wọ́?
Ohun ojú ti rí, etí ò gbọ́dọ̀ bá mi gbọ́.
Mummy kò lè mọ̀, kò lè mọ̀ ẹ bó ṣe ń ké ni.
Ìtàn
Asukú rojọ́ ilé ló ń tù, ilé ló tù. Ẹ wo bó ṣe ṣojú pẹ̀kọ̀ àbí bèbí kíṣù ẹ̀. Mummy, ẹ wo, you don't see what I'm seeing. Ẹ rí nǹkan tí mo rí lára ọmọdé. She's a destroyer, destroyer ni.
Ọbaṣọlá!
My friend, be careful. Right?
Ṣé Ìbùkún máa mọ̀ọ́mọ̀ fi iron jó aṣọ ẹ̀ ni? Tó bá jẹ́ wọ́n ló mú aṣọ ẹ̀ tó ń iron ẹ̀ tó wá jó, what are you going to do about it?
Mommy, I never asked her help me iron my clothes. Mi ò ní kó bá mi iron aṣọ mi rárá. So kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ mi? Kí ló dé? Oh, mommy, She destroy her, man.
Obashola, will you shut your mouth?
Oh, sorry, Mom.
As a matter of fact, get on your knees right now.
Mommy, I just said.
I just said get on your knees.
When a dog bites a man,
Irú nonsense wo leléyìí?
but when a man bites a dog,
What I expect you to do is to appreciate the fact that she was trying to help you.
Daddy, I
Listen, if somebody is trying to help you and the person commits a mistake, that does not mean that you will crucify the person and start talking so angrily and arrogantly, as if you own the world.
Bí ọmọ tí wọn ò fowó tọ́.
Very careful. Very careful with your attitude. You know, you're behaving as if you lack manners. So, ṣé bó ṣe máa wá ṣe ń ta sí iná rẹ̀ láti bà á lórúkọ jẹ́?
Ọbaṣọlá, wojú mi. Wo ojú mi dáadáa. Ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀ kó má rí ojú pípọ́n mi. And you know what that means. Once I'm angry with you, you know what it means.
I'm sorry, Mom.
Ibukun, please let me get a glass of water.
Yes, ma. All right, ma.
Nínú pamọ́ jáde. Aṣọ kí ni? Ìwọ ló rà á ní, ṣebí mi mo rà á fún ẹ.
Tani ra fún?
Àwa.
Ẹ wáyé tó wá ṣe sọ pé ṣebí ìwọ ló raṣọ náà fún.
My dear, nǹkan tó bá rà, èmi mo rà. Nǹkan tí n bá rà, ìwọ ló rà.
Good. Wáyé tó wá ṣe sọ fún pé ṣẹ̀bá wa lára aṣọ náà fún ẹ.
Àwa la raṣọ fún ẹ.
Mummy, Daddy, mi ò sọ fún yín, mi ò sọ fún yín. Ó ti fọ́ glass cup ní kitchen, ó ti fọ́ plate, ó ti fọ́ pot, ó ti fọ́ everything nínú kitchen. Ṣé mo pé mo sọ fún yín, mo sọ fún yín, mummy, you don't see what I'm saying.
Bẹ́ẹ̀ni, ẹ dákẹ́ jọ. Bá mi wo nǹkan tó ń ṣẹlẹ̀ jà. Jọba mi wo kí ló ṣẹlẹ̀ níbẹ̀.
Nǹkan tí mò ń rí ẹ̀ rí, ọmọdé máa bá ọmọ ọmọ.
What exactly is wrong with you? I need not to be told. It's obvious that something is wrong with you. See, from my own point of observation, you're suffering from a phobia and you don't want to tell anybody. Everything you do these days, you are always absent-minded. Look at this. Why did you drop? Okay. See, is it what transpired between you and Obashola? If yes, go to him. Go and apologize and tell him such will never happen again. See, you can make a silk purse out of a saw hair. You have to control this situation before it gets out of hand.
One more.
All right.
You called me, sir.
Yes, I did. Ibukun, what are you doing?
I'm just putting something inside.
I called Mom just now and she told me she's not coming home soonest. That it's going to be a bit late before she comes back home. And I'm very hungry.
Sir, there is no food at home, but if you don't mind, I can prepare noodles for you.
Oh God. But you know, noodles is not my kind of food. Well, if that's the only thing I can take for now, maybe you should go and prepare that for me.
All right, sir. I'll be back.
All right.
Bros, you don't tell me I want to tell you something. This girl, in dey take one stupid eye look me and I no like am. In dey look me as gate man. I no like am. Help me warn am.
I don't get.
Òyìnbó tó lọ mú yàn ló jẹ́ kémi náà bẹ̀rẹ̀ látòkè fún kó má bílí pé òun nìkan ló ń gbọ́ òyìnbó. Ṣe rí ọmọ yìí, ó máa ń fojú gate máa ń wò mí, mi ì dẹ̀ like ẹ̀. Mi ò like ẹ̀ rárá rárá. Kí ni mo bá sọ téèyàn kan sọ rí? Kí la sọ? Kí la gbé? Kí la jù? Pé kó gbẹnu sára ògiri ká máa fi sledgehammer lù ú mọ́bẹ̀.
Kó gbẹnu wá kí n fún lẹ́bò lẹ́nu. Kí n fọwọ́ mú kinní orí kinní ká fi ṣeré ká gbẹnu sí kinní ló bá tán o, ló bẹ̀rẹ̀ akọ̀wèrè yìí. Má gbé kí ló tó yẹn.
Is that what you came here for?
Kémi ẹ̀fọ́, kémi ẹ̀fọ́, kémi ẹ̀fọ́.
I mean, ṣé iṣẹ́ yín gangan nìyẹn bí báyìí?
Ṣé n bí? Àánú kí n máa mójútó gbogbo àdúgbò nǹkan.
Tẹ́ bá mọ̀ pé iṣẹ́ yín ká yín lára, ẹ máa padà sẹ́nu iṣẹ́ yín. Tẹ́ bá dẹ̀ ti padà sí ẹnu iṣẹ́ yín mẹ́ẹ̀, tó bá di bí 2 minutes, ẹ wá rí mi, mo fẹ́ rán yín iṣẹ́.
So gbogbo nǹkan tí mo sọ lẹ́yìn kò sí answer fún.
No.
Kó má rò pé òun fáyàn, ẹ má màlí gan-an, ohun tó bá ráwọ̀ òun pọ́n wa lé ni o. Ká tó sọ Karina Kapoor, kí ló ń ṣe? Ṣé rò pé òun fáyàn orí la fẹ́ ṣe fún náà? Àbẹ̀wò ni gbogbo àwa gan máa ríru tiwa.
Go back to your duty post. Oh God. Oh, well done, pretty.
Thanks. Seeing here is an enemy that you are coming. Sorry about that. It will be ready in 2 minutes time.
All right, no problem.
What's all this? Are you drunk or something?
Well, I'm not drunk, and that question is not for me. Ibukun, since the first day you stepped into this house, I've been looking at you. You're so beautiful. Your shape is wonderful. I've been praying for this day ever since you're here.
They like what? Are you out of your mind? You just listen to yourself at all.
You don't really understand me. See, Ibukun, a life without having a feel of you, without tasting you, will be miserable for me. Please, can't you understand? There's no one at home. I sent the gate man out. Just understand. Let's be fast about it, please.
Now I understand that a nut is gotten missing in your upstairs. It's just better for you to die miserably than to lock yourself up in shackles of taboo. Don't you just get that? As in, don't you just...
You don't understand what I'm saying.
Not again.
Ṣùgbọ́n pẹ́lẹ́ ti ṣú. So sound dẹ̀ máa ń travel gan lálẹ́. Ṣó mọ̀? So wà pariwo. Ha! Listen to me. Wo, tí anybody bá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ, ó di òkú ọ̀run nìyẹn. Ṣé àbí o fẹ́ kú? So èmi mọ̀ pé o enjoy ẹ. Anyway, tó o bá ti enjoy ẹ, ṣo mọ̀ pé ẹni tó ti kú kò lè dúró rojọ́ mọ́. So kò yà cooperate.
Jẹ́ kí n ṣe é sí.
Ojú mi rí, ẹnu ò lè sọ. Ohun ojú ti rí, etí ò gbọ́dọ̀ bá mi gbọ́. Ìtàn ayé mi, odò àgbọ̀n ọ̀gbẹ́ni.
You enjoy it?
Ọ̀rọ̀ ayé mi, ó mú ọkàn mi gbọgbẹ́.
Pẹ̀lẹ́. Ah, you're so sweet. Eh?
Ọkàn mi gbọgbẹ́ o, ọkàn mi gbọgbẹ́ o.
Kí ló ń ṣe ẹ́ now? Bùkún. That's okay. That's okay.
Omijé ojú lójú mi lójoojúmọ́ o.
At least you are no longer a kid. Look, you will enjoy me. Oh. I tell you.
Omijé o, ọkàn mi gbọgbẹ́ o, gbọgbẹ́ o.
Wàá gbádùn mi gan-an. Tó bá farabalẹ̀, tó cooperate dáadáa. So get me.
Eṣinṣin jẹlẹ́gbò, tẹlẹ́gbò bá jẹ́ ṣinṣin ayé àwí.
But you have to be very careful because I can also be very dangerous.
Oh, yeah. When a dog bites a man, it's no news.
But tó bá cooperate, tó farabalẹ̀, you will enjoy me.
But when a man bites a dog, he's broken one of life's rules.
I tell you. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Má sunkún mọ́, oh gosh.
Bàbá àtọmọ lórí ẹnìkan.
That's okay, that's okay.
Oh, taboo. It's the sweetest taboo. Ayé asán, ayé àkàmàrà o. Òtún bá ń tẹ́ òfò ní polúkúrúmuṣu. Oh, oh, oh. Oh, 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 yeah.
Oh, Obashola, where have you been?
I'm at the living room, corridor, the lobby. I'm everywhere in the building.
Even at this hour of the night? Okay, well, what are you looking for?
Nothing, nothing, bro.
Why the late night roaming then?
I was hearing a voice. I just want to know who. That's all.
Obashola, the vigilant cop. So, have you seen what you're searching for?
I can't trace anyone. The person that stopped talking.
You want to listen to me? There was no one talking. It was just an hallucination.
Hallucination? Oh, no, bro, no. I know what I'm saying. I wasn't sleeping, so it can't be.
All right, all right. At least you didn't get anyone talking.
Yeah, I can't hear anything again.
So please come back to bed. Go back to sleep. You distracted my sleep. Come on, bed. Just come on bed, please. Just come on. Oh.
No, I heard a voice.
These are the times when fishes drown.
Ìbùkún, dá mi lóhùn náà.
These are the times when birds from the skies.
Mo ti ń bi ẹ́ láti ẹ̀rọ. O ò dáhùn, òun wá omi ojú ṣáá ni.
These are the moments when rainwater is boiling hot.
Dá mi lóhùn náà, kí ló ń ṣe ẹ́?
These are the days when the sun refuses to shine.
Òun wò ó pé o fẹ́ máa fi mí pegi àbí? No ma, which means you can actually talk. So what exactly is the problem? Tí ó bá kí ń ṣe mi ni mo ṣe dẹ́n, ta ló ṣe ẹ́? Ó ti fẹ́ sú mi, ta ló ṣe ẹ́?
My dear, kí ló ṣe Ìbùkún tó fi sunkún báyìí?
Èmi ò mọ̀, èmi ò mọ̀. I've been on her for over 10 minutes and she's not saying anything. Ẹkún ló kàn ń wà mú bí ẹni tó ń mu gàrí.
Maybe she's missing her mom. Àbí? Bèè lọ́wọ́ ẹ̀ bóyá wọ́n fẹ́ padà sí village.
Ń gbọ́, daddy ti dé ńsìn. Bóyá tó o bá lè ṣàlàyé fún mi, wàá dẹ̀ lè ṣàlàyé fáwọn. Bóyá kí ló ṣe ẹ́ gangan?
My dear, ṣé o mọ̀ pé nǹkan kan wá sí mi lọ́kàn? Ó dàbí ẹni pé rift tó ṣẹlẹ̀ láàrin òun àti Ọbaṣọlá yẹn, that's what's affecting her. Bóyá o rò pé a treat ẹ dáadáa, àdájọ́ yẹn dáadáa àbí?
Okay. No, no, now. Look, it's one big family here. I mean, the fact pé ṣe ara wọn mean pé bí life might come to a halt. Àwọn máa ń ṣe yín náà. Ṣé ìkan náà wá pààkì kúrò bí alóhùn fẹ́ lọ gbé ń bò mí ni? Look, you have to blend o, kò blend your, kò enjoy ara ẹ. Má jẹ́ kí pé bí àyàn kan ṣẹ̀ àbí ìwọ ṣẹ̀ àyàn kan wá fa gbogbo problem yìí sí ẹ lára yìí. Ó jẹ́ bá sọ̀rọ̀.
Or Ìbùkún, maybe you're thinking because I'm not your mother. Aunt ẹni mi àbí? But guess what? I am old enough to be your mother. Mi ò dẹ̀ ní fi kan kẹ́kan. The way I will treat you is the way I will treat Ọbaṣọlá. Ni mo dẹ̀ máa tún treat ẹ̀gbọ́n ẹ̀ náà. Tẹ́ bá ṣẹ̀ mí, mo máa bá yín wí. Mo dẹ̀ máa tún kẹ́ yín papọ̀. The same way. Bóyá nítorí Ọlọ́run ṣùgbọ́n ọkọ mi má sunkún mọ́. Bóyá ọjọ́. Báwo ni sister mi ṣe máa ń kí ẹ yẹn náà? Bóyá báwo? Bóyá ọmọ àpékẹ́ àké àpékẹ́ bóyá máa bẹ̀.
That's okay.
Please take control of my life. Lord, I want divine intervention. Lord, please help me. In Jesus' name I pray.
Amen. Calm down. Ibukun, what is wrong with you?
Nothing. I'm fine. I'm fine.
I'm so sorry. I'm so sorry for intruding into your privacy without your consent.
It's okay. So what do you want?
I'm here to apologize for treating you unfairly ever since your arrival. You should understand that every why has a way for. I also have my reason for behaving in that manner. Most especially when mommy said you're older than me. You know, I thought you were going to use that to override me, like Obaloluwa used to do. You see, I sat down, I studied you very well, and I see you're just a different woman being. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ìbùkún, dáríjì mi. I'm sorry, find a place to forgive me in your heart.
It's all right. I'm also sorry for whichever way I might have offended you. Thanks for your brotherly concern and your restitution.
To be truthful, you never for once offended me. You see, I must tell you the truth. All you need now is to just please accept my apology. I beg you, Ibukun, please.
Obashola, it's all right. God has forgiven us both. You can go and sleep. It's late.
Are you chasing me out of your room?
Obashola, it's all right. You can go and sleep. I'm also feeling sleepy right now.
Oh my God. That your feeling is not enough for you to use proverbial words. Are you chasing me out? Oh, okay. What if I choose to sleep here?
Huh? No. No, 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 no. No, you can't. For what? You can't sleep here. You can't sleep here. No, it's not possible.
Ibukun, I can understand. I can understand that you need a rest. You must be very tired. You need a sound sleep. Let me leave you. Have a good night rest. I'll see you tomorrow. Be cool, okay? Be cool, be calm, and be good. Hmm? All right, yeah. Bye.
Hello, Ìbùkún Olúwa mi, ṣé o wà? Káàsán ọkọ mi, ṣé dáadáa ló wà? Gbogbo ilé ńkọ́? Ìyá ọba àti bàbá ọba àtàwọn ọba ńkọ́, ṣàlàáfíà ní gbogbo yín wà? Kí ló ṣe Ìbùkún? Kí ló ṣe tó ń ké? Kí ló ṣẹlẹ̀? Sọ nǹkan tó bá dé máa ń komi láyà sókè. Kí ló ṣẹlẹ̀? Ìbùkún, hello, hello, Ìbùkún, hello. Ẹ gbà mí. Kí ló ṣe ọmọ yìí ké? Kí ló ṣe tó ń ké? Bá mi sọ nǹkan tó ṣe.
Ìbùkún, wojú mi, báwo ni mo ṣe jẹ́ sí ẹ̀gàn?
Àbúrò mọ́mì mi lẹ jẹ́ mà.
Ìbùkún ọ̀dẹ̀ ní ọ̀. Kí ni ìtumọ̀ yẹn? Ẹni tó fúnni lóúnjẹ, tó ń bọ́ ni, tó yàn ń sunú ilé ẹ̀, tó ń tọ́jú èèyàn, ìyá àti bàbá èèyàn ni. O ti gbọ́?
Sista mi ní ìgbà tó pe àwọn lórí fóònù, instead kó kí wọn, kó béèrè àlàáfíà wọn, kó béèrè bí business wọn ṣe ń lọ, pé ẹkún ló bẹ̀rẹ̀ sí ń wà mú lórí fóònù. Kí ni nǹkan tó ṣe ẹ́ gan-an náà? Dá mi lóhùn náà, kí ni nǹkan tó fa ẹkún tó ń sun yẹn?
Ẹkún yẹn pọ̀, ó pọ̀ gan-an ni. Ó sun ẹkún yẹn bí egbére ni. Àfi bí ìgbà tí wọ́n gba ẹni lọ́wọ́ egbére. Èmi ò rí irú Ọlọ́run rí. Mo wá ń béèrè pé kí ni ohun tó ṣe, kí ni ohun tó ṣẹlẹ̀, ṣé nǹkan kan? Àyà mi tiẹ̀ ti já. Mo lábì nǹkan kan ṣẹlẹ̀ ni. Kò bá sọ nǹkan kan. Ìyẹn ni mo ṣe wá wò wípé Ọlọ́run má jẹ́ ń dárò. Àbí kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ gangan náà? Ìyẹn mo ṣe ní jẹ́ kí n mójú mi gangan wá sí bíbá. Ìbùkún, mo ti dé bíbá yìí. Ohun tó bá ṣẹlẹ̀, ìyá ẹ̀ ló jókòó yìí, èmi náà mo wà ń kalẹ̀. Ó yá sọ ohun tó ṣẹlẹ̀ ká gbọ́.
Ó yá dáhùn náà, ṣé mò ń fìyà jẹ ẹ́ ni?
Rárá mà o, ẹ fìyà jẹ mí o, rárá ẹ fìyà jẹ mí mà.
And then kí wàá ní nǹkan tó ń fa ẹkún? Ah, ok, ṣé wàá fẹ́ tẹ̀lé wọn padà lọ sílé ni?
Ìbùkún, mo fẹ́ tẹ̀lé mi padà lọ. Ẹ̀rín ẹ̀ ló pa mí yẹn. Ah! Wàá má rí ìyá ẹ o. Tó o bá padà tẹ̀lé mi lọ, ìyà gidi ni mi ò ní tọ́ ẹ o. Ìwọ náà mọ̀ nígbà tó wà lọ́dọ̀ mi. Kó tó kàwé ẹ̀ tán, òun bó ṣe ń rówó, òun rugi, òun pọ́n mítà, àbí bẹ́ẹ̀ kọ́ ló fi rí wọ̀nba kéékèèké tó fi mú lọ léèwé, àbí o wá fẹ́ padà tẹ̀lé mi lọ. Ìyá rẹ̀, ìyá jẹ́ pọ̀mọpọ́nmọ ètí sí ẹ lára. Ṣí.
Hello, dear.
Àná mi, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta, dáadáa lẹ dé.
Ẹ lẹ́ máa o. Ẹ káàbọ̀ mọ́.
How was your day?
Fine, fine. Ẹ pẹ̀lẹ́. How are you, jàre?
Ẹ kú rè.
Báwo ni jọ́ ni?
A dúpẹ́ fọlọ́run o, Olúwa ṣeun. Ẹ kú tọ́jú mi.
Olúwa ló ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ojú ò ní tì yín o. Ẹ ṣáà kú gbà á lẹ̀ mi, ẹ kú gbà gbogbo, lágbára Ọlọ́run ẹ̀ ní táwọ́ ná.
Àmín o, àmín o,
Àmín, àmín,
Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, wọn kì í bu odò kó gbẹ. Ọwọ́ yóò ní gbẹ.
àmín o.
àmín o.
Lágbára Ọlọ́run, ẹ ṣé, mo dúpẹ́ o.
Olúwa ló lọ́pẹ́. Ṣẹlẹ̀ tí Ọlọ́run bá ti fún yàn ṣe, á dàbí pé Olúwa ẹ̀ mọ̀ ṣe ni. Ká ṣáà máa dúpẹ́.
I Yes, sir.
Oh, my dear, that's good news o.
Eh, what's that?
Wọ́n ti fún Ìbùkún ní American visa.
Oh, sister mi.
So, gbogbo àjọ lọ fún summer holiday ni.
Oh, Adúpẹ́, thank you so much, my darling. O ṣé, o ṣé.
Amẹ́ríkà.
Passport ẹ ní àdúgbò àwọn ọmọ ẹ ló ti ní passport wọn tẹ́lẹ̀.
Ó yá, láti ní kò gbà.
Ìbùkún, ó gbọ́ ń tọ́ mi ni. Wọ́n ní Amẹ́ríkà. Àbó gbọ́ bẹ́ẹ̀. Inú ẹ̀ ò dùn ni. Ó fẹ́ lọ Amẹ́.
Come on, put up a smile.
Thank you very much, Dad.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
No problem, thank God.
Àwọn ọmọ tí yín náà máa rà ló gbà o, lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Iná ò ní tán wo yín o. Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run á sọ̀kè.
No problem, no problem. Bá a ṣe máa ń lọ ní ọdọọdún nìyẹn, so a kàn feel pé kò ń bá a lọ náà lọ́dún yìí.
Ẹ ṣé.
Ẹ ṣé.
No problem. Mò ń bọ̀, ẹ jẹ́ cool down.
Ó dáa, ó dáa, ó dáa sà. Ẹ ṣé gan sà.
Sister mi, ẹ kí n sáré attend sí.
Ó dáa, ó dáa. Ó ṣe kó bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. Mo ní wọ́n ṣe o, wọ́n ṣe gan o. Wọ́n máa mímì náà lọ Amẹ́ríkà o. Ìbùkún, ó fẹ́ mọ Ṣe jẹ́jẹ́ o, gbogbo tí mo fẹ́ sọ pátá mo fẹ́ kó mo lọ. Kò sí nǹkan kan tí mo ṣe sọ lè fáfàní ara ẹ̀ tó bá lè wúlò fún rẹ̀ lọ́jọ́ iwájú. Ikú ìdọ́jọ́ àrùn ìdóṣù o, ó tẹ̀ jẹ́ pé kò tí ì yá sí, mo yìí máa pẹ́ ẹ jìnnà, àmọ́ kò sì jẹ́ ṣó wá rí ibùkún. Ẹni tó bá máa ga, ẹsẹ̀ ẹ̀ máa gùn ni. Orí ta fi lugi ta fi lọ̀pẹ̀ torí náà ò bá fọ́, ó máa sèso rere ni. Èèyàn máa ń jagun aṣẹ́gun ni. Orí tí ó bá máa dádé, ó di dandan kó dádé. Ìbùkún, mo fi Ọlọ́run bẹ̀. Sórí èèyàn máa ń ní faradà ni. Wà ní faradà, ìfọkànsìn lákòópọ̀ gbogbo ẹ̀, àṣeyọrí tó lórúkọ òun ló máa ń mú bá ní. Ìbùkún, ayé tẹ̀sìn ò jẹ́ ìlú díẹ̀ àjẹ́ lágbára Ọlọ́run.
Àmín mà.
Ní agbára Ọlọ́run, kò ní kábàámọ̀ pò wá sílùú Èkó yìí. Gbogbo ohun tí mo bẹ́ẹ̀ sọ, mo fẹ́ kó mú lò ó. Má jẹ́ ó gbọ́ tí ọ̀tún ẹ̀ wọlé kó jẹ́ ó jáde ló sí o. Fi sókò àyẹ kó máa rántí gbogbo ohun tí mo bẹ́ẹ̀ sọ ni.
Ẹ ṣé màámi, ẹ ṣé gan ni mà. Màámi, àmọ́ bí ò bá.
Sister mi,
Ẹ́
ẹ máa ṣe jẹ́jẹ́ o.
ah, àbí o.
Àwa náà wá wò yín láìpẹ́.
Ó jàre.
Ọbaṣọlá! Ọbaṣọlá! Ọbaṣọlá mi.
Big mommy. Jẹ́ ká tètè wọn because ẹ mọ̀ pé traffic Èkó yìí ó terrible gan. Àlẹ́ méjì tẹ́ bá ti ríra yín báyìí yẹ kí n fẹ́ fira yín lẹ̀. Ah, ọ̀rọ̀ yìí ti sú èmi o.
Ṣé tí wàá ń jowó èmi àtẹ̀gbọ́n mi?
Yes, of course, mummy máa jowú náà. Ẹ fi big mummy lẹ̀ kó máa lọ sílé wọn.
Sister mi, mo ti miss yín already.
Wo èmi gangan ti mi sí.
Mommy, what are you trying to do?
Whatever.
Big mommy, let's go, man. Let's go.
Ó mọ̀ yẹn pé ẹ̀yìn kì í ṣe léèkì ni. Mo pẹ́ títí àlejò á lọlé.
Kò burú o, ó dà ọ̀mà.
Ojú mi rí, ẹnu ò lè sọ. Ohun ojú ti rí, etí ò gbọ́dọ̀ bá mi gbọ́.
Chief, ẹ kú jókòó.
Thank you, doctor.
Ìtàn ayé mi, odò àgbọ̀n ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ ayé mi, ó mú ọkàn mi gbọgbẹ́ o.
Yeah. Yeah.
Ọkàn mi gbọgbẹ́ ọkàn mi gbọgbẹ́ o.
Chief. The result of the test conducted on Ibukun established the fact that she's pregnant.
Omijé ojú lójú mi lójoojúmọ́.
What?
Yes, sir. She is 4 weeks pregnant.
Omijé o, ọkàn mi gbọgbẹ́.
Ibukun, did you just hear what the doctor said? That you are 4 weeks pregnant.
Eṣinṣin ń jẹ́lẹ̀ gbó, tẹ́lẹ̀gbò bá jẹ́ ṣinṣin ayé awi.
Please, deny it and let the doctor tell us that it is wrong.
When a dog bites a man, it's no news. But when a man bites a dog, he has broken one of life's rules.
Doctor, look at the way she's looking at me as if she's deaf and dumb.
Bàbá àtọmọ lórí ẹnìkan. Oh, taboo.
Ibukun,
It's a taboo. Sweetest taboo.
look, there is a big problem.
Ayé asán, ayé àkàmàrà o.
There is a big problem. Doctor, ṣe lady yìí, she's just an ordinary secondary school leaver.
Òtún bá ń tẹ́ òfò ní polúkúrúmuṣu.
Màmá ẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n ìyàwó tèmi la lọ mú lọ́dọ̀ wọn láti village pé kó wá bá a gbé so that a lè rán lọ sí school láti better life ẹ̀. Yeah, but look at what she has done now. Tí ìyá ẹ̀ bá gbọ́n sí pé ó ti lóyún, kí ló máa ṣẹlẹ̀? Please, doctor, advise me professionally. What can we do?
Ẹ wọ Chief, ẹ máa ní láti take it easy pẹ̀lú young lady yìí. As a trusted medical personnel, which you know me, I would like to advise you. Sir, you see, in a case like this, we need to tread softly. This is a beautifully ugly situation. But threatening her is not the best. But Otherwise, she may elope or commit suicide. And that will not help the situation. Rather than worsen the situation. Ẹ sà, ṣe dẹ̀ mọ̀ pé ẹni tí ó lórúkọ ní ẹ má jẹ́ kí àwọn daily newspapers yẹn kó máa fi yín make owó rárá rárá. Ṣé you understand nǹkan tí mo sọ, sir?
Ẹ ṣé, doctor. Mo appreciate yín. Màá take it easy. Màá try láti take it easy. Kẹ́dẹ̀ máa wo. Ṣé rí ọmọ ìbùkún yìí? Mo take ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ bíbí inú tèmi ni. Kò sí nǹkan tí máa rà fún àwọn ọmọ tèmi, Ọbaṣọlá àti Ọbalólúwa, tí mi ò ní rà fún. Now, ṣé nǹkan tó yẹ kó fi sọ fún mi padà lélẹ̀? Ṣé oyún tí ò ní bàbá yìí ló yẹ kó fi sọ fún mi padà? Hey, just what am I going to do? Tí n bá lọ sọ fún màmá yẹn sí pé ọmọ yín o, ó ti lóyún tí ò ní bàbá o, báwo lẹ ṣe feel pé màmá yẹn máa feel? Ìyẹn ìkan. Èkejì ni pé ìyàwó tèmi àrùn ti tiẹ̀ tó bá gbọ́ pé ó lóyún, she can kill her. Àǹtí yẹn bá ṣẹlẹ̀, nígbà wo ni àwọn news tó ní fi wá jẹun?
But how, sir? I don't really.
Doctor, women can be impatient. Women can be aggressive. Women are temperamental, unreasonable, irrational. Kò sí nǹkan tí ìyàwó mi ò lè ṣe tó bá gbọ́ pé ọmọ yìí lóyún, á balẹ̀ jẹ́, á dalẹ̀ rú ni.
Chief, ṣé ó le tó bẹ́ẹ̀?
Èmi mọ ẹni tí mo gbé sílẹ̀ náà. Please, doctor, just professional advice. Just tell me what you think we can do. What do you think is the solution to this problem?
Ẹ wo, chief, nǹkan tẹ́ bá fẹ́ gan-an ni kẹ́ sọ.
Right. Doctor, sir. Frankly speaking, this pregnancy is unwanted. It's unwarranted. It's disgraceful. It's embarrassing. And I think the only option, the only solution is to terminate it. Please, let's just get rid of the pregnancy. Wo Ìbùkún, pẹ̀lẹ́, má bínú sí mi jọ̀ọ́. Ṣùgbọ́n, sórí, I'm really very sorry for everything I've caused you. Honestly. Sórí gbogbo wàhálà mi lọ́dọ̀ dókítà lẹ́ẹ̀kan yẹn, kò dénú mi o. But ṣùgbọ́n mo láti ṣe bẹ́ẹ̀. If not, a ti wà too easy láti suspect pé òun parọ́ ni. So you get me? Jọ̀ọ́ pẹ̀lẹ́, má bínú sí mi. Have you accepted my apology? Thank you. Thank you. Well, there is something I want you to do for the benefit of both of us. Hmm? So tó bá lè keep kíní secret láàrin àwọn méjèèjì, wàá enjoy me. Honestly, I'll make your life better. Financially, materially, even traveling abroad. So get kan mú sọ. So ìwọ kan fara fọkàn ara ẹ balẹ̀. So yẹn sìn, just calm down. So get me. Pẹ̀lẹ́. Gbà. Mo fi ra blood tonic. Gbà.
Yeah.
I've been wanting to relate my recent experience with you.
Recent experience. What is it?
Yes, ma'am. About strange voice. About strange voice at night.
Like a month ago.
Strange voice?
Yes, mommy.
In this house?
Not always at night, but sometimes later in the morning, sometimes in the afternoon, but mostly at night. Mommy, do you want to tell me you've not heard about any strange voice in this house?
At all. Ó lè jẹ́ imagination ẹni. Kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú ilé? Kò sí nǹkan kan tó jọ.
Imagination. And mommy, you don't notice about Ibukun's behavior in this house? Like, she spits around, she sleeps around, you know, she do anyhow in the house. Ó kàn máa ń ṣe bí arìndìn, máa ṣe anyhow nínú ilé. You don't notice that too?
Ṣé wọ́n pé mo dẹ̀ notice kí nìyẹn lóòótọ́?
Isn't it?
Hey, kó má lọ jẹ́ pé ọmọdé yìí ti lóyún o. Ìbùkún, ṣàlàáfíà ni ẹ̀.
Ẹ rà mà, àlàáfíà ni mà.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Olúwa ṣeun. Ìbùkún.
Yes, ma.
Ọlọ́run ò ní jẹ́ ká rí dààmú. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká dáràn. Mo fẹ́ pe àkíyèsí ẹ sí àwọn nǹkan kan ni. Mẹ́ta dẹ̀ ni. Àkọ́kọ́ ń bẹ̀. Ṣòrí látẹ̀ní lọ nínú ilé yìí, mi ì fẹ́ kó ṣe iṣẹ́ agbára kankan mọ́. Ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, as early as 8 o'clock in the morning, kó ti jẹ breakfast. Ẹlẹ́ẹ̀kẹta, wàá wá máa ní enough rest, kó máa sùn dáadáa. Má ṣiṣẹ́ agbára, tètè jẹun, kó dẹ̀ sùn.
Mummy, ṣé mo ṣẹ̀yìn ni mà?
Ẹ̀ṣẹ̀ bíi ti báwo? Èmi ò kàn fẹ́ dáràn ni, mi ì dẹ̀ fẹ́ lóko èèyàn lọ́rùn.
Dáràn, òkú èèyàn. Mummy, àwọn ọ̀rọ̀ yìí yóò yé mi, Yorùbá yẹn lágbára jù.
Kò yé ẹ. Bóyá kí n tún wá sọ báyìí pé Ìbùkún kú òkunra.
Ìkunra, ìkunra, mummy, ẹ jẹ́ kó yé mi, kó yé mi.
You are pregnant.
Pregnant? No, ma. Mommy, I'm not pregnant, ma.
These are the times when fishes drown.
Mi lóyún, ma. Mi lóyún, mo wà okay, ẹ wò mí dáadáa, mummy.
These are the times when birds fall down from the skies.
Mummy, mi lóyún o. In fact, ní last month, mo ṣe menstruate, mummy. Mo rí period mi last month.
These are the moments when rainwater is boiling
O ò fẹ́ jẹ́wọ́, Ìbùkún. O ò fẹ́ jẹ́wọ́ àbí?
Mummy, mi
hot.
Ẹ́
parọ́, mi parọ́.
These are the days when the sun refuses to shine.
wo ojú mi dáadáa, Ìbùkún. Ẹni tó jù ni lọ, ó lè sọ nínú. I know exactly what to do about your case. Ṣó ti gbọ́?
Ayé
Oníranú ọmọdé.
I'm not pregnant, ma.
àkàmàrà.
Get away!
I'm not pregnant, mommy.
Ayé ẹlẹ́mẹ̀rẹ̀. Ayé asán ni. Ayé òtúbáńtẹ́ lásán. Ohun ojú mi rí, ẹnu ò lè sọ. Ohun ojú ti rí, etí ò gbọ́dọ̀ bá mi gbọ́.
Fẹ́mi!
Ìtàn ayé mi, odò àgbọ̀n ọ̀gbẹ́ ní ọ̀rọ̀ ayé mi.
Fẹ́mi, ìwọ Fẹ́mi, Ìbùkún, ìwọ Ìbùkún.
Ó mú ọkàn mi gbọgbẹ́ o.
Ah!
Ọkàn mi gbọgbẹ́ o, ọkàn mi gbọgbẹ́ o.
Kí ni nǹkan tó ń ṣe?
Omijé ojú lójú mi lójoojúmọ́ o.
Níbo ni wàá ń kó ẹrù lọ́wọ́ àìsàn? But I mean, look, o ní gbogbo eléyìí náà.
Omijé o.
O gẹ́ ìkan tó ń sọ. Ọmọ Làbákẹ́, mo ṣáà ń bẹ̀ pé
Ọkàn mi gbọgbẹ́ o, gbọgbẹ́ o.
Fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Eṣinṣin jẹlẹ́gbò, elégbò bá jẹ́ ṣinṣin ayé ayé.
ọmọ Làbákẹ́, mo bẹ̀ ẹ́ ní iṣẹ́ èṣù ní kíní náà.
Akọni, iṣẹ́ ìṣù àbí kí ni mo gbọ́ tó sọ yẹn? Èṣù tí ò mú ẹ lọ sórí Third Mainland Bridge kó tiẹ̀ sódò kó kú dànù. Àbí railway line kó kitchen kó pẹ́ dànù. Èṣù wa mú ẹ lọ sọ́dọ̀ ọmọ ọmọ ẹ. Ẹ Akọni, omi gbọ́dọ̀ mi ti sú ẹ nìyẹn. Nǹkan tí èṣù ṣe rí ẹ lò nìyẹn ṣùgbọ́n if not, ó yẹ kó sọ fún èṣù kó lè jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀. I'm just so tired of living under the same roof with you. I am leaving.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ó yẹ kó bínú jù báyìí lọ, ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ ni. Ẹ pa mí sílé, má pa mí síta. Ẹ tó bá kó lọ sìn, àwọn èèyàn máa béèrè pé kí ló ṣẹlẹ̀. Ẹ ó ti dẹjọ́ ìgboro nìyẹn. Ẹ ọmọ Làbákẹ́, ọmọ Làbákẹ́, wò mí, wò mí.
Akọni, fi mí lẹ̀.
Look at my face, look at my face. Má ṣe báyìí. Ó dà, ó dà, ó dà, ó dà, pa mí.
Akọni, fi mí lẹ̀.
Ó dà, kọ́kọ́ pa mí.
Akọni, fi mí lẹ̀. Fi mí lẹ̀. Fi mí lẹ̀.
Wàá kọ́kọ́ pa mí kó tó lọ.
Akọni, fi mí lẹ̀.
Pa mí.
Àkókò orí ara ìjẹ́gí o, òun rẹ̀ ṣọmọlóde, oríṣẹ́ tó wájú kú gbòde bàmí yémi rẹ̀ o, àṣẹ o.
Ṣé mi ní ìfura rárá? Ìbùkún, ìwọ, ìwọ, right under my nose. Ìbùkún, ó tiẹ̀ wá rí anybody afọ́kọ mi. Tọkọ mi bá wá bá ẹ, ó lè pariwo síta ní Ìbùkún. Ó lè kígbe kó fara ya ni. Ẹ ó tiẹ̀ ro tálájọ bí ìwọ ọmọdé yìí.
Ohun tí mo bá sọ fún yàrá ọmọ pa mí.
Ó máa pa ẹ́ bá wò ó. Ìbùkún, ṣó lè pa ẹ́ ni? Ṣó lè pa ẹ́ ni? Ah, ibi tó máa ṣẹ̀ sí yóò dá o. Ìbùkún, ibi tó ṣẹ̀ sí yóò dá ìwọ, ìwọ. Ah, Ọlọ́run. Ó dà, mo ti gbà kámú. The deed had been done. Àwọn jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Ṣorí kan tó ṣẹlẹ̀ láàrin wa tọkọ mi lẹ́yìn. Etí mi ò gbọ́dọ̀ gbọ́. Ìbùkún ni mo sọ fún ẹ. Etí mi kò gbọ́dọ̀ tún gbọ́. Àmọ́ Ìbùkún ò ṣe dá o. Ò ṣe dá rárá ṣùgbọ́n. Ìbùkún! Ìbùkún! Ìbùkún!
Yes, ma.
Níbo ló máa lọ wà gan-an? Ṣé o máa lọ gbọ́ pé mo ti ń pè látẹ̀kùn ni?
I was washing plates inside.
We were washing in the kitchen. And so what? Ẹ̀mí ló wá yẹ kí n pè é kó tó dá mi lóhùn.
I'm sorry, mommy.
Mommy, did I just hear you call me mommy? Èmi ò kì í ṣe yẹ o. Your mother lives right there in the village. Àwọn ọmọ mi mọ̀ mí, èmi náà dẹ̀ mọ̀ wọ́n. I can never be a mother to such an hypocrite like you. Ìwọ jákujàku yamayama yìí. Ìwọ Ìbùkún, ìwọ àbáláàrú ẹ̀. You came into my house, ṣé wàá fẹ́ rival mi ni? Ó tó bẹ́ẹ̀. Maybe you're forgotten that he that lives in me is greater than he that lives in the world. Ṣorí solid foundation nílé is based on Jesus Christ. Kò dẹ̀ sí ẹ̀dá alààyè kan, not you, not mẹ́tàlá ẹ ló lè ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀. Ní nǹkan tí máa bẹ́ẹ̀ fà, ààrẹ á kọ́. Ìbùkún, kí ni mo sọ? Ojú mi dáadáa. Ààrẹ á kọ́. Get out now and call me the gate man. Bí bó ṣe gbẹ, tí máa fún ẹ dé ìwọ̀n kan wá ríran.
Yes, ma.
Lọ sí ọ̀dọ̀ customer wa tó wà níbi ọjà yẹn. Lọ bẹ̀. I paid for some things. Lọ kó wọn. Mo sọ fún wọn pé ò ń bọ̀. Pé ọba ló ló wà fún mi.
All right.
Then kò dúró dè.
Okay.
You called for me, Mom.
Oh, yeah. Báwo ni dẹ̀?
I'm okay.
Jọ̀wọ́ wá bá mi gbé Ìbùkún lọ sí ọ̀dọ̀ customer wa níbi ọjà yẹn. Then tẹ́ bá ń bọ̀, kó wá yà ní ọ̀dọ̀ àwọn Fowóbí. Mo ti ó máa kó àwọn owó kan fún ẹ. Bá mi kó wá. She doesn't know the place, so kó bá mi gbé lọ síbẹ̀.
But I'm going to use your car.
Okay, mo ti gbọ́. Má pẹ́ o, á dẹ̀ jẹ́ epo mi dànù.
All right.
All right.
Don't just know what your problem is. You are too proud for my liking. Why will I be talking to you and you think silence is the best answer? Are you taking me for a fool? Answer me, are you taking me for a fool? Anyway, all I want to know is if you have disclosed whatever conspired between the both of us to anybody. That is what I want to know. Queenie, why are you crying? You don't need all this. Okay, I'm sorry. I'm sorry. I understand you. Má bínú. Má bínú, mo kàn fẹ́ mọ̀ ni. Tell me if you told my mom about it, please. Sorry, sorry, sorry. I know what you want.
Zabba-dabba-zabba-dee-dee-day. Oh, zabba-dabba-day. These are the times when fishes drown. These are the times when birds fall down from the skies. These are the moments when rainwater is boiling hot. These are the days when the sun refuses to shine. Ayé àkàmàrà ẹ̀. Yeah, ayé ẹlẹ́mẹ̀rẹ̀. Yeah, ayé asán ni. Ayé òtúbáńtẹ́ lásán. Ohun ojú mi rí, ẹnu ò lè sọ. Ohun ojú ti rí, etí ò gbọ́dọ̀ bá mi gbọ́. Ìtàn ayé mi, odò àgbọ̀n ọ̀gbẹ́ni. Ọ̀rọ̀ ayé mi, ó mú ọkàn mi gbọgbẹ́. Ọkàn mi gbọgbẹ́ o. Ọkàn mi gbọgbẹ́. Omijé ojú lójú mi lójoojúmọ́. Ọkàn mi gbọgbẹ́. Omijé o. Ọkàn mi gbọgbẹ́. Ọkàn mi gbọgbẹ́ o, gbọgbẹ́ o. Eṣinṣin jẹlẹgbò, tẹlẹgbò bá jẹ ṣinṣin, ayé awi. Oh, yeah. When a dog bites a man, it's no news. But when a man bites a dog, he has broken one of life's rules. Bàbá àtọmọ lórí ẹnìkan, oh, taboo. It's a taboo. Sweetest taboo. Ayé asán, ayé àkàmàrà o. Òtún bá ń tẹ́ òfò ní polúkúrúmuṣu. Oh, oh, oh. Roll, oh, oh, yeah. Hey, oh, oh. Ooh. Ah.
Ìbùkún ìwọ ni. Àdá rẹ̀ ni mo mú dání. Ká ní mo yìí lọ ní sùúrù tí n bá bẹ́ẹ̀ báyìí. Ọ̀run làlà ni. Ilé ló lọ náà máa kọ fún ẹ o. Ibo ló ń lọ tó ń fò fẹ́ǹsì?
Àwọn ọmọ mi ní kí n bá wọn gẹ́tò mi wá.
Ooo, kò sómi mọ́ nínú kọ́ńpáùndì, omi ò yọ mọ́ nínú ilé. Ókè, ó tiẹ̀ wá rí bẹ́ẹ̀. Ike àbí báàfù tó fẹ́ lọ fi pọnmi ọ̀hún dà?
Mo wà lọ́dọ̀ sá.
Àwọn ẹrù tó jù síta lọ́hùn, tó jù látòrí fẹ́ǹsì, Àwa di àárọ̀ làwọn máa máa béèrè lọ́wọ́ tèmi pé ṣé mi rí bùkún o, nítorí pé mi mo wà lẹ́nu gate. Mo wà capable náà ṣe fi mí síbí. Mo wà very very capable. Ó yá, wọnú ilé lọ. Ara ẹni kò bẹ̀rù mi kémi má bínú. Dídí wọnú ilé lọ fún mi jọ. Mọ́mì, dádì, ọmọ tẹ́mú wá ti fẹ́ họ́ o. Mọ́mì.
Wo ní wà jàtijàti. Onílé yàtọ̀ sálejò. Kò dẹ̀ sí bá ṣe máa ṣe bòlò tí ò ní rùngbẹ́. Gbogbo ìwà jàtijàti, ìwà rédèrèdè, ìwà yamayama, òun ló kún gbogbo ara ẹ̀. O tún fẹ́ top ẹ̀ up, o fẹ́ sá lọ. Kán ba lè ní mo fi ẹ́ lọ ṣòwò. Àbí mo lò ẹ́ fún nǹkan kan. Ẹ Ìbùkún, Ọlọ́run ò ní fún ẹ ṣe. Ọlọ́run ò ní ṣe kí ni? Ọlọ́run ò ní fún ẹ ṣe. Mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún ẹ. Tálájọbí ni mò ń rò mọ́ ẹ lára. Believe me sincerely, ìwọ leopard lásán lásán ni. You will never get to change your spot. Kò sí wàhálà o. Kò sí wàhálà. Ṣáà ní sùúrù.
Mommy, please, ma. I have something to tell you, ma.
Ẹ ló ìyọba.
Hello, sister mi. Ẹ ra mà.
Àwọn ọmọ mi ń kọ́, ọkọ ẹ̀ náà ń kọ́, ṣẹ̀ṣẹ̀ lọ.
Àdúpẹ́. Ẹ wò, ẹ wò, sister mi, kò sáyè fún gbogbo yẹn ń sìn. Ọ̀rọ̀ Ìbùkún ni mo fẹ́ sọ fún yín. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Mo fi alájọbí mo fi bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, ẹ wá mú Ìbùkún kó ń sàkání mi.
Kí wọ́n á mú bùkún mi? Kí ló ṣe? Ohun tó bá ṣe ni kò sọ fún mi. Ẹ́ ohun tó bá ṣe ni kò ń ṣe kí n ṣẹ̀ṣẹ̀ tún wá síbẹ̀ yẹn wá mú lórí fóònù gan, mo lè parí nǹkan tó bá ṣẹlẹ̀. Ẹ́
Ẹ wá mú kúrò o. If not, òkú méjì àbọ́lọ́hún lé o.
ìyọba, sọ ohun tó bá ṣe.
Ẹ má bọ̀ kẹ́ wá mú kúrò. Ẹ ṣé.
Hello, ìyọba. Ìyọba. Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ náà?
Get out of my face.
Kò sọ nǹkan kan, ó ní kí n wá mú bùkún. Ìbùkún náà yẹn náà à ń béèrè pé kí ló ṣẹlẹ̀, kò sẹ́ni kankan ṣàtẹ̀sọ mí sínú òkùnkùn.
Zabba-dabba-dabba-dee-dee-day. Oh, zabba-dabba-doo. These are the times when fishes drown. These are the times when birds fall down from the skies. These are the moments when rainwater is boiling hot.
Ibukun, Ibukun, open the door.
These are the days when the sun refuses to shine.
Ibukun, please open the door. I want to discuss some things with you.
Ayé àkàmàrà ẹ̀.
Ibukun.
Ayé ẹlẹ́mẹ̀rẹ̀. Ayé asán ni. Ayé òtúbáńtẹ́ lásán. Ohun ojú mi rí, ẹnu ò lè sọ. Ohun ojú ti rí, tí ò gbọ́dọ̀
Oh, okay. Junior. Ah, ibi ló wà.
Yes, Daddy.
gbàgbọ́. Ìtàn ayé mi,
Yeah. What's going on?
Oh, nothing.
ohun àgbọ̀n gbẹ́, ọ̀rọ̀ ayé mi,
Just here reading the novel.
You and novels.
ohun ọkàn mi gbọ́gbẹ́.
How many now this month?
Ọkàn mi gbọ́gbẹ́ ọkàn mi gbọ́.
13 this month.
13?
Yes, Daddy.
Wow. And we still have about a week left in the month.
And I still have about 2 left.
Wow. How can someone read 15 novels in 1 month?
It is so very possible. I remember in my A days, I used to read about 600-page novel in 24 hours. And if you total that, that's about 17 to 19 in a month.
Yeah. Well, how many have you read this month?
I said in my A days, when there were no responsibilities. But right now, we've got so many responsibilities, so.
That's true. That's true. I guess you're right. So anyway, Junior, that means you are a true son of your mother.
Daddy, am I not a true son of my father too?
Well, you know, I was a bit lazy reading books in my youthful days. I prefer counting money to reading books.
That shows I'm a true son of my parents because I love reading novels and I love counting money.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Baba àtọmọ. Can we please start going now? We're running out of time.
Oh, yes, no problem. We'll get there. Well, Junior, a family friend of ours is celebrating his birthday today, and we have been invited. So we're going out. Tell your brother, okay?
All right, see you later.
Bye. Daddy. Save mommy. Bye. Take care of yourself. Bye. Bro.
Oh.
Sure. What? Mommy and Dad has gone out now.
Okay.
And I'm going out as well. I'm going to the library.
Till when?
Probably later in the day I should be back.
Don't stay too long, huh?
Okay.
All right. Take good care of yourself.
Oh, and you too, bro. Yeah.
Ojú mi rí, ẹnu kò lè sọ. Ohun ojú ti rí, etí ò gbọ́dọ̀ bá mi gbọ́. Ìtàn ayé mi, odò àgbọ̀n ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ ayé mi, ó mú ọkàn mi gbọgbẹ́ o. Ọkàn mi gbọgbẹ́ o, ọkàn mi gbọgbẹ́ o. Ọkàn mi gbọgbẹ́. Omijé ojú lójú mi lójoojúmọ́ o. Ọkàn mi gbọgbẹ́. Omijé o. Ọkàn mi gbọgbẹ́. Ọkàn mi gbọgbẹ́ o, gbọgbẹ́ o.
It is a pity. Ibukun, we have seen a lot. We have seen more than we can imagine. This is a tale expected from an octogenarian, a centurion, not from a young chap like you. Honestly, I feel for you. But you should have reported the case to the police. Have you forgotten that the police is your friend? Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tó ṣẹlẹ̀ sí ẹ tó report fún wọn ọlọ́pàá, òun ló ṣílẹ̀kùn àìmọye tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí. Ká ní wípé o ti report fún wọn ọlọ́pàá ni, orú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí ẹ mọ́. Now you have taken laws into your hands. Kò yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lófin tó níjọba. But lótìtọ́ àti ní òdodo, Wọn ò tí ì dájọ́ ẹ o, but tí o bá dé court, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ló máa padà dá lẹ́bi. But mo ń bẹ̀ ẹ́, kò bẹ́ẹ̀ lẹ́dẹ̀ẹ́ gidi gan, kọ́lọ́n lè kó ẹyọ nílé ètò kúkú rẹ̀ sí. Honestly, young girl, I pity you.
Zabba-dabba-zabba-dee-dee-day. Oh, zabba-dabba-day. These are the times when fishes drown. These are the times when birds fall down from the skies. These are the moments when rainwater is boiling hot. These are the days when the sun refuses to shine. Ayé àkàmàrà ẹ̀. Ayé ẹlẹ́mẹ̀rẹ̀. Ayé asán.